Taofik Àdúrà sọ pé asalaamu aleykum warahmatulahi wabarakatuh.
Wa aleykum salaam.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lájò níbi gbogbo tẹ́tí wọ́n wá pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàṣálẹ́. Yà nítorí bàbá wa la ṣe wá síbí ìgbà Alhaji Káyọ̀dé Asidik, aṣíwájú ni wọ́n, bàbá wa ni wọ́n, ó ti ń kó wa jẹ tipẹ́tipẹ́. Ọlọ́run má jẹ́ ká dànù lẹ́yìn wọn, torí pé bàbá rere ni wọ́n, aṣíwájú dáadáa ni wọ́n. Torí ẹ̀ làwa náà la ṣe ṣùgbàgbà wọn bí rèmi yìí nísìn, wọ́n dídì wálé nítorí wọn nígbà ìyá tó kù yẹn, ìyá gbogbo wa ni. So gbogbo adẹ̀ la gbọ́dọ̀ péjú láti sìn wọn. So torí ẹ̀ la ṣe wá síbẹ̀. A dẹ̀ dúpẹ́ pé èní dùn, ó yẹ wá kó tí ẹ gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀, torí pé Alhaji Káyọ̀dé Asidik náà, gbogbo nǹkan ní nǹkan, gbogbo oore olóore nínú wọn máa ń dùn sí. So ó dẹ̀ di dandan kí tiwọn náà dùn. So a dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá o, lọ́tùn lósì, níwájú lẹ́yìn, gbogbo yín la dúpẹ́ fún. I appreciate yín o, ẹ ṣé o. Gbogbo iléeṣẹ́ TV lọ́tùn lósì, tọ́wọ́ kámẹ́rà wa, àwọn Adéròmú àti Aláròyé mi Taofeek, gbogbo yín la kí pátápátá, ẹ ṣé o. Àti Èbúté TV, adúpẹ́ lọ́wọ́ yín o. Àti Alárìíyá Oòduà, ẹ ṣé, iléeṣẹ́ yóò ní wọmi o. Gbogbo yín la dúpẹ́ tí o. We say a big thanks to you all. Thank you. We love you.
Alájà, Àwẹ̀ tí ń bọ̀, kí ni plan yín fún Ramadan?
Ah, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, a máa ṣe Ramadan lecture, a máa ṣe Ramadan giveaway. So kò dẹ̀ sí bí Nàìjíríà ṣe rí, Ọlọ́run ní pín wá pa, a ṣì máa continue láti máa ṣe ni. Àwọn eléyìí á dùn, á lárinrin, á yàtọ̀ sí rere, ara òdẹ̀ ní ni wá. Inú ìdẹ̀kùn, inú ìdẹ̀ra, inú owó, inú ọlá ni gbogbo wa ti máa gbà. Ẹ má mi kọ̀, ẹ fàyà balẹ̀, kò sí bó ṣe le tó, kò ní lè má wa mùsùlùmí.
Kí ni káwọn olólùfẹ́ yín
Kí fún mi tẹ́ fẹ́ ṣe yẹn, àwọn wo lẹ fẹ́ fi sọrí? Opó ni, àwọn aláìníyá ni, àwọn ọmọ òrukàn ni, àwọn wo ni?
Gbogbo ẹni tó bá ti nílò ìrànlọ́wọ́, nítorí pé àwọn ẹlòmíín wà tẹ́ pé wọn ò ní ìdẹ̀, ṣùgbọ́n wọ́n máa sọ pé àwọn ní ìdẹ̀. Èèyàn bá máa ń ní àtẹni tó parọ́, àtẹni tó sọ tòótọ́. Ọlọ́run ní fi wá sí condition tá a fi máa pa irú irọ́ yẹn. So gbogbo ẹni tó bá ti ní ìdí ẹ̀ la máa ṣe fún àṣà ẹnì kankan, àtọ́pọ̀ àti ọmọ aláìní, gbogbo ẹni tó bá ti ní ìrànlọ́wọ́ la máa ṣe ìrànlọ́wọ́.
Kí ni káwọn olólùfẹ́ yín máa retí?
Kí wọ́n máa retí solid sweet new album tó kì sínú, tó máa ṣàlàyé ọ̀rọ̀ gbáǹkọ́ gbì.
Assalamu alaikum.
Let's go.
Alámọ̀kẹ́mọdé, ẹrú Ọlọ́run ọ̀kan, ìdùnnú Ọlọ́run ọ̀kan, ọba tó fi ní ayé táyé fi ń fẹ́ mi, má fi ní ọ̀làrun pa. Ìdùnnú Ọlọ́run ni mí, ẹyinjú Ọlọ́run ni mí, odò ńlá kan ni mí. Ẹ bá fojú rẹ́ náà mi, tẹ́ bá fojú rẹ́ náà mi, odò mi á gbé yín lọ. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Alájà Mistura Adéròmù Àṣàfà, tẹmọ̀ sí Tèmi ní Success. Mò ń kí yín pé sàlámù aleykum wa rahmatulahi wa barakatuh.
Alájà, kí la rí bí kí la ṣe mí lè ní?
Ah, èmi là ń ṣẹ̀yẹ kẹyìn fún ìyàwó Alájà Sherifat Àṣàbí Asidik, ìyá bàbá wa Alhaji Wasiu Káyọ̀dé Asidik.
Aláàjì, nínú ọ̀rọ̀ wọlé kan, wọ́n ní àkọ́bí àwọn nínú láàrin àwọn tó ń kọrin Islam ní Mistura Adéròmù.
Ẹ wọ́n máa sọ bẹ́ẹ̀ because àwọn gangan náà train gbogbo nǹkan tẹ́lẹ̀ máa wò kí Tèmi ní Success máa rọ, kó máa dábí ẹdún, kó máa rọ̀ bí òwe. Iṣẹ́ ọwọ́ Alhaji Wasiu Káyọ̀dé Asidik, àwọn náà sọ wádìí ń tajà. Gbogbo ń pé wọ́n ń pariwo pé Tèmi ní Success mo rin kan lẹ́nì, Tèmi ní Success lówó lẹ́nì, Alhaji Wasiu Sodiq.
Several years ago, right? Màmá tó wá ń ṣe fìdáwọ̀ ilé ní ìjẹ́ tiẹ̀ lórí ẹ̀fọ́ láti mọ̀ màmá ní mi mọ̀ ọ́.
Ẹ́, màmá àwọn gangan náà máa ń tọ́ wa. Ìgbà tí màmá ṣì ń ta oúnjẹ ní Agége, ká lọ́ máa jí ẹran wọn jẹ, ẹran tí màmá fi ń to oúnjẹ. Àìwò màmá dáadáa, màmá lálùbáríkà, màmá tó ń pẹ́ ta bá ṣẹ̀ tó ń kú bá bá wa bí ṣe náà màmá ké, wọ́n máa sunkún pé wọn ò fẹ́ kán bá wa wí. Màmá dáadáa, màmá re, màmá lálùbáríkà. Àwa gbà fàdúrà sọlọ́run pé Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ re, àlùjànnà onídẹ̀ra kọ́lọ́ ń ṣe fún wọn.
Àsìdíkì àtàwọn siblings wọn.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìmọ̀ràn tí ẹ ní fún wọn? Mama is no more today.
Yeah, mama is no more today. Kí gbogbo àwọn ẹbí kọ́ ṣera wọn lóṣùṣù ọwọ̀, kọ́ má ṣera wọn náà mọ̀ ìyá òòṣà, kí wọ́n dira wọn mú ṣinṣin, torí pé kí ni àgbájọ kan wọ kò ń dẹ́rù dórí àgbà ọ̀nà yẹn.
Àgbàjọwọ́.
Àgbájọwọ́ kan kò ń gbẹ́rù dórí.
Ọjọ́ la fi sọ̀yà.
Àgbájọwọ́ la fi ń sọ̀yà.
Àjèjì ọwọ́ kò ń gbẹ́rù dórí.
Àjòjì ọwọ́ kò ń gbẹ́rù dórí.
Alájà, Ramadan bọ̀, kí ni plan yín?
Bẹ́ẹ̀ ni o, mọ́rí àbá bí ìka ọ̀ ẹ̀ ti dé, oṣù táwọn oṣù ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ o. Mọ́rí àbá bí ìka ọ̀ ẹ̀ ti dé, oṣù táwọn yìí, oṣù gbígbádùn ọ̀. Mọ́rí àbá bí ìka ọ̀ ẹ̀ ti dé. Bẹ́ẹ̀ ni àwẹ̀ ń bọ̀, kọ́lọ̀ ń jẹ́ kó bá wa láyé láyé àtàláfíà.
Ramadan lecture wa, gẹ́gẹ́ bí mo bá yìí ti máa ń ṣe lọ́dọọdún, àti empowerment tá a máa ń ṣe fún àwọn èèyàn, ó máa wáyé lọ́dún yìí ní April 6 ní Jalisco Field lóṣòdì nílùú Èkó bí.
Ta ni oníwàásù ọjọ́ náà?
Bàbá Ọ̀tẹ̀ ni ẹ̀ṣẹ́ Kọláyínká Sàláàtì, Bàbá Ọ̀tẹ̀ authentic.
A lè gbọ́ pé àwọn fans àwọn ni wọ́n ṣagbátẹrù ẹ̀, àwọn náà gbé.
Bẹ́ẹ̀, àwọn fans ló ṣagbátẹrù ẹ̀, àwọn ọlọ́gbọ́n wọ́n ní kí n yọ̀ǹda ẹ̀ fáwọn.
Òkè tó ayọ̀dẹ̀ fún wọn.
A ti yọ̀ǹda ẹ̀.
Ẹ̀ kò sí album àrísínkù.
Ẹ album mi máa jáde lẹ́yìn àwẹ̀, torí gbogbo situation of things tó ń ṣẹlẹ̀ nínú ìlú ni marketer wa ṣe fi hàn pé káwọn ní sùúrù. Album yẹn máa jáde, Òjíṣẹ́ Ọlọ́run lórúkọ ẹ̀, látọ̀dọ̀ Golden Point Music. Ẹ máa retí ẹ̀ kó
Alájà yìí sọ fún album before now, wọ́n máa fún yín lówó, wọ́n ní kẹ́ lọ ṣe record, kẹ́ ṣe gbẹ ṣé ó sì báwo lẹ́ ń
Àwa kọ̀ọ̀kan sì ń gbà á. Àwọn tí ò gbà ni ò gbà á, àwa ń gbà tiwa. Marketer ń pè wá ká ṣiṣẹ́, àwa ń gbà. Àwọn kan ni ò gbà tó ọ́fíìsì bí kan jù kan lọ, because ẹ̀mẹ́fà ayé náà ìgbà ni wọ́n ń gbà wọn kan, wọ́n ń gbà wá kan jà wọn kan lọ.
Wọ́n ṣe parí ìpolongo ètò òṣèlú, wọ́n ń kàbọ̀ lọ́wọ́. Ẹ̀yin olórin Muslim náà, ẹ kópa rẹpẹtẹ nínú akọrin àpolongo. How do you come about this? Báwo ọgbọ́n ò lè dá, báwo lè wọnú ẹ̀?
Ẹ kò ń ṣe pa come about ẹ̀. Àwa tí a jẹ́ pé a fẹ́ràn, a ṣe gbogbo polongo, a ṣe gbogbo ìpolongo kò torí owó, torí nǹkan kan. A ṣe nítorí pé a fẹ́ràn bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu one, bàbá wa Olújídé Sanwó-Olú, Babájídé Sanwó-Olú two.
Babájídé Sanwó-Olú.
A ṣe nítorí interest ta ní sí wọn, torí pé gómìnà Lagos State, tá a bá pè wọ́n lẹ́ẹ̀kan, wọ́n máa ń dáhùn lẹ́ẹ̀mẹ́wàá. Kò sí bàtà dé ọ́fíìsì wọn tó kì í tẹ́wọ́ gbà wá. Àwọn màmá wa Alájà Bàrímádé, wọ́n lè sọ sí. Kò sí bàtà dé ọ́fíìsì gómìnà, wọ́n mọ̀ wá báyìí bí ẹni mowó ni. Wọ́n máa ń dìídì ṣàwá lọ́tọ̀ ni. Débi pé àwọn kan tiẹ̀ kóra wọn jọ, wọ́n lọ sọ́fíìsì gómìnà, ibẹ̀ náà ti ń bi wọ́n pé, "Ah, Rúkà Gawat ò sí ń bí ni, èmi ní Success ò wá ni, Bàrí ti dí ò wá ni, ọmọ táyé bí ò wá ni?" Torí pé wọ́n recognize wa. Ẹni tó bá dé recognize wa, àwa náà a máa recognize, a máa gbárùkù tí a máa tì lẹ́yìn.
Àwọn tó lọ ń drag ara lórí social media oníṣẹ́ tá à ń fara wọn. Ẹ̀yin olórin Muslim náà, ẹ̀yin náà ń drag ara yín.
Àwọn èwo? Níbo nìyẹn sà?
Ṣé kó rí bẹ́ẹ̀?
Níbo lẹ ti rí yẹn?
Àwọn tó ṣé ká dárúkọ wọn ni?
Ẹ má dárúkọ, ibo lẹ ti rí?
Ẹ̀ báwo lè fi
Ẹ ó ti yé yín, ẹ̀ tí wọ́n á tán sọ.
Èmi ò mọ àwọn tẹ́ ń sọ, torí èmi ò really, I'm not the kind of so so active on social media. Àwọn tó súnmọ́ mi mọ̀, èmi ò active bẹ́ẹ̀ yẹn lórí social media, lẹ́yìn pé kí n ṣe business mi, kí n get out.
Then àwọn tó wá ń ṣe ìmọ̀ràn lẹ́fẹ̀ẹ́ ní fún wọn? Tá a bá ṣe ara sílẹ̀ ká pera wa
Ọ̀rọ̀ tá a máa ní fún wọn ní pé sùúrù ò kì í pọ̀ jù, àfi tí ó bá kí n tó. Gbogbo nǹkan yìí tẹ́ tá a bá ní ká gbé ọpọlọ wa sílẹ̀ dáadáa, a máa rí inú rò bọ́, torí pé àwọn èèyàn, ayé ti di ayé social media, gbogbo ẹ ti já lura wọn. Àwọn èèyàn wọn kì í ronú kó tó sọ̀rọ̀. Everybody wants to talk, everybody wants to be in front of the camera and talk, everybody wants to be in the news. Ló ṣe máa ń dàbí ẹni pé ìwọ tó bá dẹ̀ ti lè sọ̀rọ̀ jù, mo máa ń sọ, ó máa ṣì sọ. Tó bá ti wọ́n pé gbogbo ọ̀rọ̀ tó bá sọ fẹ́ fèsì, gbogbo ọ̀rọ̀ ló fẹ́ sọ, ó máa ṣì sọ lọ́jọ́ kan. Ibi tó ti máa ibi tó máa sọ gan tó máa fi dì ẹ́ lọ́wọ́ mú, o ò ní mọ̀. At the end of the day, tọ́rọ̀ bá di wàhálà, wàá kàn máa fi pé à ó ń ṣeré ni. Látara ń pé ká máa caution ara wa, ká máa ní sùúrù. Anything tó bá wù kó ṣẹlẹ̀, sùúrù ni ká máa fi tó.
Nínú àwọn olórin Islam, obìnrin tó ń kọrin Islam, ipò ni Mistura wà?
Wọ́n tó ka méjì mẹ́ta lọ́kàn, méjì mẹ́ta, wọ́n máa kà mí mọ́ wọn.
Kí lẹ fi yàtọ̀ sáà? Kí lẹ fi yàtọ̀? Kí ló fi tẹ́ fi tayọ?
Ẹni tí mo fi tayọ pọ̀, ẹ̀bùn number one, way tí mo fi ń kọrin kò jọ tẹnì kankan. Mo kàn tí mo ipasẹ̀ Alhaji Wasiu Káyọ̀dé Àsìkí tó train mi àti Alhaji Afsa Sodiq tó train mi, àwọn ni mo ń tẹ̀lé. A dẹ̀ ń kú fún ìgbìyànjú, àdáwọ̀ gbìyànjú, àdádúró.
Tèmi ni Success.
Tèmi ni Success.
Then ìyẹn jẹ́ nbc pé ó lè rí báyìí lẹ́nu.
Rárá, because Ọlọ́run ọba ló lànà, ló lè ní, ló lọ́la. Ní tó máa ṣẹlẹ̀ sí wa lọ́la, àmọ́ ẹ̀bẹ̀ là ń bẹ lọ́run kọ́lọ́run jẹ́ kí dáadáa ṣẹlẹ̀ sí wa.
Àwọn tó ń bọ̀ lẹ́yìn kan kámẹ́rà bíi Mistura.
Wọ́n kún fi gbìyànjú kọ́ lọ ní sùúrù báyìí máa ń sọ, kí wọ́n dẹ̀ máa ń try as much as possible. Bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ kí gbogbo wọn lọ ní ọ̀gá. Everybody fẹ́ kọrin, everybody fẹ́ di star, wọn fẹ́ lọ́gàá. Mi mọ bóyá fẹ́ gbé gbà o, I don't know, so.
Ọmọ ọdún 10 lẹ wà ń gbà yẹn. Ìgbà tó lọ sọ́dọ̀ marketer, kí ló sọ?
Alhaji wa Sodiq ló mú mi lọ gbogbo bẹ̀rẹ̀, mi mọ̀ kọ́tọ́jọ́ ń sọ láàrin ara wọn.
So Kí ló bá dé?
Kí ló ń fẹ́ yín gbà yẹn? Ṣé búrẹ́dì ló bá dé dàbí?
Àbí àbó school?
Bàbá Jóbewé yìí gbà yẹn.
Gbogbo ẹ̀tọ́ pátápátá tí àwọn Alhaji Wasiu Sodiq, Alhaji Hafiz Salam tó fún ní ọdún yẹn, mo ti ṣe interview kan rí tí mo grant. I was the highest paid Islamic musician then when I collected money for Tèmi Success. Alhaji Wasiu Sodiq dẹ̀ ló gbà, wọn ò yọ ₦5 nínú ẹ̀. Wọ́n kó gbogbo owó tá à ń wí, wọ́n kó fáwọn òbí mi ní pé ọmọ yìí o, ẹ fi tọ́jú ẹ̀, kó fi ṣoríire, kó fi níláárí.
Ìgbà yẹn kéré ní sukùl yín, ojú ọ̀la àwọn èèyàn fi máa ń wò yín, àwọn tíṣà.
Ojú star náà ni wọ́n, àwọn tíṣà Ọyọ tèmi sọ́tọ̀.
ẹ wá ń gara, ẹ wá ń gara. Bóyá ẹ bá ẹ já forí parí ẹ̀ ká máa lọ lé wa.
Tèmi ni success, tèmi ni success, tèmi ni success, Ọlọ́run gbà bẹ́ẹ̀ fún mi. Ọba tààlà ọ̀rọ̀ mi gbà bẹ́ẹ̀ fún mi o. Allah.
Salamu aleykum. Salamu aleykum alájà. Ẹ bá forí wọlé ká tẹ̀ mọ̀ pé káwọn pẹ́ yín lẹ wà ń bí.
Bàrí ti dé olórin àgbáyé, Àṣàbí ti dé olórin àgbáyé. Ébà bí gúdúgúdú bá kọ̀ tilẹ̀ tó rọ́pọ̀lá, bí dùgbẹ̀dùgbẹ̀ bá kọ̀ tilẹ̀ tó ń pariwo. Báṣàbí bá dé níṣẹ́ lórí ń júbà fún mi. Àṣàbí ti dé olórin àgbáyé. Ó yá sílẹ̀, má yiri ẹ̀ wò má tù, má yiri ẹ̀ wò má tù. Torọ́ ọ̀nà tí mo gbórin gbà, ó yàtọ̀ sí tàwọn òkè. Mo máa yí nìgẹ́ orin o, mo máa yí nìgẹ́ orin o. Àtàyí ní padà yìí lórí àti ìlú fi tẹríba fèmí Àṣàbí mọ́dì lọ́mọdé àtàlàgbà fi pèmí níyà àgbáyé, ìyá ṣíṣì olórin àgbọ̀dún bàrí ti dé ilẹ̀. Sálámù alẹ́kùn wa.
Alájà ìyá sínsìn, kí ló gbélé, kí ló forúkọ yìí?
Ṣé rí ìyá ṣíṣì yẹn, ohun tó bá dé táwọn olórin Islam ṣe ń pè mí ní ìyá ṣíṣì, àwọn kan ló lè sọ bẹ́ẹ̀ ni wọ́n ń wò mí ni wọ́n rẹ́rìn. Ṣé rí ohun Islam tá à ń kọ yìí, àgbọ̀dọ̀ má fi kíní díẹ̀ sí.
Kí ni?
Yá ká ṣàkárà wọn.
Ok, ṣé ti Ẹni dọ́kà not to be broadcast.
Bí wèrè díẹ̀ díẹ̀, wèrè díẹ̀ díẹ̀.
Ojú líle o.
Ojú líle bá ní.
Fáwọn ọmọ alágídí, àwọn aláìgbọràn.
Ẹ sọ tó bí àṣìṣe nìyẹn, gbọ́mọ ní fújì lèmi. Àyẹ̀ mo kàn pé Islam kílẹ̀ sọ ah lẹ́nìí ọ̀ iná ni mo ta lẹ́ni tẹ́fìrù nàmìnì fàyú náà múlákì kún sọmọ́tò rọ̀bìlẹ̀ alimi gẹ́bí wáṣẹ́ dàtí fàyú náà bí òkò ọmọ tó dàmọ́lù náà.
A rí bílẹ̀ ní kí ló ṣẹlẹ̀ mọ́?
Ìyàwó àkókò ìyàwó alájí sọ ní ìdílé o, àṣà mi lọ́lọ́ tọrùn o, òrùn ẹrẹ́ o, òrùn ẹrẹ́ iwájú tó dojú kọ kó má bàjẹ́ ara mi o, ẹ̀yìn tó fi sílẹ̀ lọ o, òun ni wàá sí sọ jí mi o, òun ni wàá sí sọ jí mi o, bàbá wákà wọ́n o, kúlí wàlà mẹ́ta fún màmá wa, kúlí wàlà àdùn aláwùsámàdù lámúyẹ́lẹ́dì lámúyẹ́lẹ́dì wà lámúyúládé o wà lámúyẹ́kúlà o kó fún àná òde ní kúlí wàlà àdùn aláwùsámàdù lámúyẹ́lẹ́dì lámúyẹ́lẹ́dì wà lámúyúládé o wà lámúyẹ́kúlà o fún àná òde méjì wàlà àdùn aláwùsámàdù lámúyẹ́lẹ́dì lámúyẹ́lẹ́dì wà lámúyúládé o wà lámúyẹ́kúlà o fún àná òdì gbére òdì gbére o àsọ̀tọ̀ ẹ̀kún òkè.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ìmọ̀ràn lẹ fẹ́ gba àwọn ọmọ olókùn.
Ìmọ̀ràn tí mo fẹ́ gba ọmọ lókun òun ni pé lẹ́yìn ikú ìyá wọn, wọ́n ṣe ra wọn lọ́kàn. Ó kọ́ ni o, ọ̀rọ̀ ìfẹ́, ó kọ́ ni o, ẹbí ìpọ́ńtà gidi gan. Alájí wá sí sọ ní kí ni o, ẹ̀yin àti àwọn ẹ̀gbọ́n yìí o, ẹ̀yin àti àbúrò yìí o, ẹ ṣe ra yín lọ́kàn lẹ́yìn ikú màmá yìí o. Ó kọ́ ni, ó kọ́ ni o, ọ̀rọ̀ ìfẹ́ wọ́n yí pọ́ńtà gidi gan, wọ́n ṣe ra wọn lọ́kàn.
Alájà, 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 alájà lẹ́yìn.
Aleykum salam wa rahmatulahi wa Ah, bó ṣe yẹ kó wà nìyẹn.
A máa rí bílẹ̀ yìí.
Ibi oore tí ó ní nǹkan tó olóríire bá ń ṣe nǹkan wọn rí, a gbọ́dọ̀ bá ayọ̀, a gbọ́dọ̀ bá dúpẹ́. Ẹni tó bá dẹ̀ fẹ́ pè ní òkú tiẹ̀ náà, tó fẹ́ kọjú ayẹyẹ tòun náà kó dùn, ó gbọ́dọ̀ bá láyẹyẹ ṣe nǹkan, torí àwa sìnkú arúgbó ni, àwa ṣe àdúrà fún àgbàlagbà ni, àwa ṣe ìdáhùn fún ìyá Wàsíù, ìyá Alhaji Wàsíù Káyọ̀dé àti Sídìkì.
Kí ó tẹ̀ dọ́jọ́ òní, àti pẹ̀lú àdé ẹ̀yìn àtàlájì, ẹ̀yìn àtàlájì.
Ah, ó ti pẹ́ ọ̀ dante. Àkọ́kọ́ náà, Alhaji Wasiu Sidiki jẹ́ ẹni tó kó gbogbo èèyàn mọ́ra láti lẹ̀. Number one, àwọn èèyàn mọ̀ mí sí broadcaster lónìí. Bóyá lọ́pọ̀lọpọ̀ ẹni mímọ̀ pé mo ti kọ orin rí. Bẹ́ẹ̀ ni, first album mi ni oúnjẹ kọ́kọ́rọ́ àlùjẹ́nà táwọn yẹn ń pè mí lónìí. Ṣé kí n kọ díẹ̀ nínú ẹ̀?
Ẹ̀kọ́ ẹ̀kọ́ ẹ̀yà gbọ́.
Mo ti kọ rí nínú ẹ̀, mo sọ pé Ọlọ́run má máa jẹ́ ó pa mí, Ọlọ́run má máa jẹ́ ó pa mí, ohun tó ń wù mí nílé ayé mi, Ọlọ́run má máa jẹ́ ó pa mí.
Then second album mi, mo pè ní Kún Fáyà Kún. Second album yẹn, èmi àti Alhaji Wasiu Kayode Sile àti olóògbé Alhaji Waheed Ariyo, àwọn abẹ́tẹ̀ẹ̀ta la jọ ṣe. Nínú ẹ̀mọ́ sọ pé kún fàyà kún ẹ̀ṣà mi, kún fàyà kún wá mi. Tẹ́lẹ̀ no, ẹ bá jẹ́ kí n sọ pé tẹ́lẹ̀ Islam member lèmi náà. Alájà Mọ̀dínà Tàṣàbí máa ń ṣe ó lè jẹ́rìí sí. Àjọ ń ṣe ní ti orin olórin Islam, ṣùgbọ́n ṣé a ti bá sọ lónìí, àwọn broadcaster ní sọ̀rọ̀sọ̀rọ̀ rédíò ní èmi náà ti kọ́ ní kódà àtijọ́ ṣe record papọ̀ ní pẹ̀lú Alhaji Wasiu Kayode Sile.
Ìyá àwọn káàdì tó ti lọ báyìí, ìyá wọn ti lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ ìyá wọn, ìmọ̀ràn lẹ́fẹ̀ẹ́ gbà wọ́n?
Ìmọ̀ràn pàtàkì tí mo fẹ́ gba gbogbo àwọn ọmọ ìyá Alhaji Wasiu Kayode Sile náà ni pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀. Àárín wọn ò dàrú nígbà tí ìyá wọn wà láyé. Káàrin wọn sì máa dàrú náà, kó jẹ́ pé wọ́n fira wọn ṣe ẹyọ kan, torí tí wọ́n bá di pé wọ́n bá bẹ̀rẹ̀ sí í yẹlẹyẹlẹ, èèyàn ló lè ba nǹkan jẹ́ náà.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ lẹ́ẹ̀kan lẹ́kùnrin sà.
Alhaji Sulaiman Ọláwọ̀yé, kọ́kọ́rọ́ àlùjànnà.
Ẹ ṣé sà.
Wa aleykum salam. Alhaji Akáyọ̀dé sọ̀rọ̀ ìjọ ṣe nǹkan lẹ́nu, ìmọ̀ràn lẹ́fẹ̀ẹ́ gbà wọn àtàwọn ẹbí wọn, màmá wọn ò sí mọ́ báyìí.
Àwọn bàbá wọn dúpẹ́ náà pé àwọn náà gbẹ̀yìn arúgbó wọn. Àfọpẹ́ fọlọ́run. Ìmọ̀ràn tí mo fẹ́ gba Alhaji wa àti àwọn àbúrò wọn àti àwọn family wọn ní wípé lẹ́yìn ìgbà tí ìyá wa tó ṣaláìsí báyìí, wọ́n fi ra wọn, wọ́n fi ṣọ̀kan. Ọmọ ìyá wọn, Ọlọ́run tí ó ọmọ ìyá Hausa o, wọ́n fi ra wọn ṣọ̀kan, wọ́n dẹ̀ gbọ́dọ̀ síra wọn lẹ́nu lágbára Ọlọ́run ànírà tẹ̀yìn fún wọn. Ìta máa kú nínú wọn, wọ́n ṣe àlọ́ àbẹ̀kú láti da àgbàlagbà ni yóò dàgbà, yóò dògbò, yóò tẹ̀ pa báyìí, wọ́n ṣe àlọ́.
Salamu aleykum. Alhaji sọ ní ṣe òkú ìyá wọn lẹ́nu, ìmọ̀ràn lẹ́fẹ̀ẹ́ gbà wọ́n, àwọn àtàwọn àbúrò wọn.
Òmìnira kan ní ẹ̀rù sì máa bà mí. Òmìnira kan ní ẹ̀rù sì máa bà mí. Wípé lọ́jọ́ ọjọ́ kan, àwọn èèyàn á fi lè sọ àìsàn ìyá wa tó pàpòdà kọ́lọ̀ kọ́ àforíjì wọn tó pọ̀. Àwọn ọmọ tó sílẹ̀ kọ́lọ̀ kọ́ máa balẹ̀ jẹ́ kọ́lọ̀ kọ́ máa dúró ti bàbá wa. Látàkì àwọn ẹ̀gbọ́n wa ta àbúrò tó wà lẹ́yìn wọn. Torí pé òkú yìí nínú òkú ọ̀pọ̀ òkú àgbà. Ọlọ́run bá ti kẹ́ màmá, wọ́n ti jẹun ọmọ. Kọ́lọ̀ kọ́ bá wa kẹ́ wọn lókun báyìí. Àwọn tó wá wà lẹ́ẹ̀ kọ́lọ̀ máa ṣe wọ́n lé yẹ̀ láyé. Kó mọ̀ jẹ́ wọn kó lẹ́ni tó bá lè ṣe láyé. Lẹ́gbẹ̀ẹ́ tó máa kú tán, kọ́lá wọn mọ̀ lọ́lẹ̀ kó máa lùkọ́ sí i. Àgbàkà mọ́ pàtàkì nípa.
Màmá, a rí pé ẹ̀yin tí ẹ jẹ́ olórin, àwọn tó jẹ́ ẹ̀yin tẹ́ jọ ṣèrè, ẹ̀yin náà ti ń dá sọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.